Mo dúpẹ́ Olúwa o, pé mo ní ọ o láti máa sábà.
Wọ́n ní Jésù.
Mo dúpẹ́ Olúwa o, pé mo ní ọ láti máa fọ́. Ọpẹ́ ọpẹ́ lọ́pẹ́ rẹ̀, ayé ìbá tí gbẹ́rù mi sígbó.
Ọpẹ́lọpẹ́ rẹ̀,
Ayé ìbá tí
bẹ́ẹ̀rù mi dànù.
Bóyá bóyá ó Jésù,
Pé mo níyàn láti máa sábà.
Bóyá bóyá ó Jésù,
Pé mo níyàn láti máa fọ̀rọ̀ lọ.
Kí ló dẹ̀ dé o?
Kí ni mo ṣe?
Jẹ́ kó mọ̀ kí ló dẹ̀ dé o?
Kí ni mo ṣe?
Jẹ́ kó mọ̀.
Ẹ ṣe wá bínú ògo. Ẹ ṣe wá bínú ògo. Ẹ ṣe wá bínú ògo.
Pariwo ẹ̀yin ọba ògo.
Òun ní Ọlọ́run. Ẹni tó tọ́, ó lẹ́nìkan òun tán, òun gbọ́dọ̀ ní bèrè bèrè.
Ébà. Ẹ̀yin ọba ògo.
Òun ní Ọlọ́run.
Yìí
Ìfúnṣẹ́ ìyanu rẹ̀ tí ó ti fi hàn.
Ó wá pẹ́ láwọn èrò mímọ́. Ó sì jẹ́ ìmọ̀lẹ̀ wọn lọ́sàn-án.
Ìmọ̀lẹ̀ wọn
Ẹ̀yin áńgẹ́lì.
Ẹ̀yin áńgẹ́lì dídán lójú wúrà.
Kí gbogbo yíjú bá tẹ̀ wò.
Jùlọ.
Kí gbogbo jábà rẹ̀ báyé tí ń lọ. Iṣẹ́ rẹ̀ yóò máa yìn. Iṣẹ́ rẹ̀ yóò máa yìn. Ìbùkún f'Olúwa. Bóyá gbogbo yìí sẹ́ni tí ò lógo tẹ́lẹ̀ tó bó lógo rìn. Ọ̀rọ̀ lọ́rọ̀ lọ́ lè sọ, ìbàjẹ́ ènìyàn lọ́ lè ṣe. Jẹ́ kọ́ mọ̀.
Ọ̀rọ̀ wa ló sọ wọ́n di bẹ̀sí.
Ọ̀rọ̀ wa náà yóò padà.
Ọmọ Tọ́lá ní, ọmọ Tọ́lá ní,
Ẹni tí ò lógo tẹ́lẹ̀ tó bó lógo rìn. Ọ̀rọ̀ lọ́rọ̀ lọ́ lè sọ, ìbàjẹ́ ènìyàn lọ́ lè ṣe. Yé, ọ̀rọ̀ wa ló sọ wọ́n di bẹ̀sí. Ọ̀rọ̀ wa náà pariwo sókè pé Jésù Kristi mo ti dé, mo ti dé.
yóò padà tún
Ébà lórí òkè. Ààrẹ ní bàlá màlò jábọ́, ìgbà yìí lọ́la yẹn ò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Àní tí ò mọ̀ kóyà tètè mọ̀, èmi ní síkì bàbá ìgbà yìí. Yé Jésù Kristi mo ti dé, mo ti dé. Wọ́n ní ìbá wọn jòkó àbòsí. Àyè wádà yóò lẹ́sìsì tó bẹ́ẹ̀ yẹn kò mà sáyè. Iṣẹ́ mi ní priority mi kò mà sáyè. Kò mà sí táìfẹ́jọ́ rẹ̀ gan.
Ayé wa dà o.
Ẹ máa ń tọ́jú ẹ̀, bàbí omi ṣàkíyé mo bá dòde, olùṣọ́. Mo kí wọ́n sí bẹ́ẹ̀ dáadáa, aláṣẹ Christ City, bàbí omi ṣàkí. Ìgbà yìí lọ́la yẹn ò ṣẹ̀ṣẹ̀ òkè ìgbà yìí lọ́la mi.